Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Share show yìí. Ẹ bá mi share show yìí. Ẹ bá mi share ẹ̀. Ẹ̀yin ọmọ Ògùn, ẹ̀yin ọmọ Ògùn nìkan ni o. Ẹ bá mi share show yìí. Ẹ má worry. Ẹ má wojú tó ń dán pàlà yẹn. Ẹ bójú ẹ ṣe mo ṣe jí ni. Mo ṣe jí. Mo pẹ́ kí n tó dé ṣọ́ọ̀bù. Mo ṣe jí bóyá bí mo dé ṣọ́ọ̀bù after 12. Ẹ káàsán. Ṣàlàáfíà mo bá yín. Ọba Elizabeth lórúkọ mi jẹ́. Stop ṣe bẹ́ẹ̀. Adé Buhari, Adé Tinubu ìjọba. Ajáde má tán lé. Ìyá àwọn ọmọ olóríire. Kí n tó tẹ̀síwájú, ṣe mọ̀ pé Facebook wọ́n allow mi kí n máa comment. Wọ́n ti block 13 days ago. Wọ́n tún ti block mi lẹ́nu 13 days ago. Wọ́n tú mi lẹ̀ lóru àná. Akàntí ẹ̀ comment bí ẹ̀ẹ̀mejì. Wọ́n tún block wa. Kí ló dé? Kí ló dé tẹ̀ ń report mi, tẹ̀ ń block mi? Àjọlẹ̀pọ̀ lórí street yìí ni. Èmi ò jẹ́ fi Facebook fún mi, èmi á fi Facebook lẹ̀ fún yín. Lẹ́yìn kí aláya yín kẹ́ lọ sórí TikTok àbóríbo náà ti ń ṣe oríṣiríṣi. Ẹ lọ síbòmí. Orí Facebook yìí, á jẹ́ three of Facebook. Máa lò máàkù gan àmọ̀ pé èèyàn lòun. Ṣé kí n má lè comment? Orí ká má comment, à ní comment fine. But a máa máa sọ̀rọ̀. A máa máa sọ̀rọ̀. Èmi àti Facebook àwa jọ ń ṣe business. Èmi ń sanwó fún Facebook mi. Ẹ̀yin lẹ́ ń gbó lórí èmi ń sanwó ni. Torí ẹ̀ page ẹ̀ lè rí gbé lọ. Èmi ń sanwó ni. Èmi wà náà tó ń sanwó owó tẹ̀yìn gbà. Ó wà bẹ́ẹ̀. Ó ti yé yín. Ṣàlàáfíà lẹ wà. Ẹ̀yin èèyàn. Kí n tó yà sí topic tí mo kọ yìí. Ṣé ẹ rí ọmọ rádaràda tí mo sọ fún yín? Ọmọ yìí, irọ́ ò lè pa ẹ̀. Mo fi Ọlọ́run bá kò sẹ́ni tó ń bẹ̀ ṣe competition. Ìwọ ló ń léra ẹ̀. Ìwọ ló ń sáré kiri. Ṣé o mọ̀? Ẹ kú mọ̀ pé mo kúkú sọ. Mo ní mi ò fojú mi rí báyìí. Kò sí ní ibẹ̀ yẹn. Ìgbà tèmi kúrò ń bẹ̀. Ìgbà tèmi kúrò ń bẹ̀. Ìgbà tèmi kúrò, táwa kúrò ní gbogbo drama tó ṣe yẹn. Wọ́n wá gbé, wọ́n ti ní káwọn kan dúró. Ṣó yé yín? Wọ́n ní kán dúró. Ẹ wá ń yà mí bí mo ṣe ń wọlé, bí mo ṣe ń jáde. Ẹ mú ẹjọ́ yẹn mọ́ fídíò yín. Pé ṣé mi àti ìjọba bẹ̀? Ẹ talent proof fún. Mo ti sọ fún ẹ. Fi ayé ẹ, fi gbogbo ayé ẹ búra. Tó bá jẹ́ case mi àti ẹ ló wà ńbẹ̀ yẹn. Fi gbogbo ayé ẹ búra. Tó bá jẹ́ case mi àti ẹ ló wà ńbẹ̀. Ẹ̀yin èèyàn, bóyá wàhálà ṣe máa ń bẹ̀rẹ̀ rẹ̀. Ṣẹ́ mi. Èmi ṣẹ̀ máa wá sí case tèmi pẹ̀lú ẹ̀. Ẹ̀yin èèyàn, bí wàhálà ṣe ń bẹ̀rẹ̀ rẹ̀. Wọ́n ti bá mi tiẹ̀ mọ́lé àgbè, mi ò dẹ̀ ṣe kankan. Bí wàhálà ṣe ń bẹ̀rẹ̀ rẹ̀. O ò sọ síta ẹjọ́ tó ní, ẹjọ́ gbọ́mọgbọ́mọ, ẹjọ́ gbọ́mọgbọ́mọ, wọ́n lẹ̀ kidnap ọmọ ara yín tẹ́jọ́ ń bára yín fà. Tó jẹ́ ìwọ àti lady ọlọ́wọ́ ṣíbí ló wà ní case, ló wà níbẹ̀ yẹn náà. Because number one, mi ò ṣẹjọ́ rí, mi ò gbéyàn lọ kóòtù rí, mi ò wọ kóòtù rí. Until ìgbà tó kọjá àyè wá bá mi bíbà. Ẹlẹ́rẹ̀ láti ẹlẹ́rẹ̀ ní gbogbo ọ̀rọ̀ yẹn, case yẹn ti lọ bẹ́ẹ̀ yẹn. Tó jẹ́ pé gbogbo àwọn tó ní case everybody wọ́n ń yọjú. Wọ́n dẹ̀ ní a máa dé court, kí ni wọ́n tán lọ ṣe, àdébẹ̀ àjọ dé court. Ìgbà tá a máa gbọ́ case tán máa sọ case ìwọ àtọlọ́wọ́ ṣíbí náà kà.
Torí mi expect kan sọ case pé ó wá bá mi ní ṣọ́ọ̀bù mi, wọn ò dẹ̀ sọ. Mo bí irun gan abọ́ta, mo ń béèrè láwọn pé ẹjọ́ náà báwọn náà ṣe ń ṣe gbogbo ẹ̀, kò yé mi, torí tí ò bá yéèyàn kò yéèyàn. Even IPO tó wà ní Kansalẹ̀ kò lè ever sọ pé mi àti òun jọ lọ́rọ̀ kan. Èmi mo kọ statement mi fún gbogbo wọn ni. Èmi àti anybody láti ẹlẹ́rẹ̀ dé bí gbogbo ibi tá a dé, kò sọ ọlọ́pàá tó máa ní èmi àti òun jọ exchange number àbí nǹkan kan, because mi ò bẹ́ anybody lẹ́jọ́, mi ò dẹ̀ ní nǹkan kan pẹ̀lú wọn. Alọ́kọ̀tù ni bọ̀bọ́ yẹn gan, mi ò rí ẹni tó jẹ́ ká mi ò rí ní ọjọ́ tán là ń lọ kóòtù. Kóòtù mo ti lọ pàdé wọn, wọ́n júwe ọ̀nà fún mo débẹ̀, mo dẹ̀ débẹ̀, àgbọ̀ náà jẹ́ pé ọ̀rọ̀ gbọ́mọgbọ́mọ náà gbélé, kò ń ṣe case èmi àti ẹ̀. Èmi àti ẹ̀ lè jọ ní case Nàìjíríà yìí, mi ní irun parun sẹ̀ sí. Èmi àti ẹ̀ ò jọ ní case, a ṣẹ̀ máa ní case ni. Toró wá bá mi bí ó tiẹ̀ tún wá ní àyà, ó tún wá upload, ó gbé picture tèmi tó jẹ́ pé mo dé kóòtù ìjọ yẹn, mo béèrè náà ní òkè case eléyìí náà máa kọ́ ṣe witness náà, kọ orúkọ mi sí witness. Ṣé mi àti ẹjọ́ ṣẹjọ́? Ṣé o lè fi gbogbo ayé ẹ̀ búra pàjọ ṣẹjọ́? Ta ló ń bá ta? Èmi ló ń bá ta. Mo fi Ọlọ́run, mo fi búra, máa bẹ́ẹ̀ kú ní èyí tí mo tẹ̀. Ṣé o rí fídíò tí mo rí yẹn? Màá bá ẹ pò, màá bẹ́ ẹ ná bí owó. Èmi àti òjò ní case, a ṣẹ̀ máa ní case ni, a ṣẹ̀ máa tara bọ̀ ni. A ṣẹ̀ òkàlùkù ṣẹ̀ máa wá pull weight ẹ̀ níbí báyìí, níbi tá a wà yìí, a ṣẹ̀ máa pull ẹ̀ ni. Ṣé mo bẹ́ẹ̀ ní case? Why did you join my kìíní? So ṣé ẹ rí i, tá a bá ń sọ fún ẹ, tá a bá ń pariwo pé àwọn kan wà ní ayé yìí, bó ṣe máa ń ṣorí burúkú wọn, wọ́n á kàn wá, wọ́n á máa lọ wá ìjà níbi tíjà ò gbé sí. Á kàn wá, wọ́n á máa lọ, wọ́n á lọ máa fa ọká nírù mi bí tọ́kọ̀ ò ti fà wọ́n nírù. Bá a ṣe máa ń sọ rè, bó ṣe máa ń bẹ̀rẹ̀ rè o, bó ṣe ń bẹ̀rẹ̀ rè o, bó ṣe máa ń bẹ̀rẹ̀ rè o. Ẹ má worry, tí ẹ yẹn ẹ̀gbẹ́ kan ni. Ẹ̀yin tẹ́ máa ń dáwọ́ orí burúkú lórí social media, bó ṣe máa ń bẹ̀rẹ̀ rè. Tọ́ bá bẹ̀rẹ̀ báyìí, wọ́n á máa ṣe bí ìgbà tó jẹ́ pé wọ́n ju mọ́ ṣe wà lọ, wọ́n á máa ṣe, wọ́n á máa ṣe. Ẹ rántí kí lórúkọ ọ̀bọ̀ tó wà ní Kérémọ́njọ, bóyá tó rántí fílẹ̀ ní London, ó nìkan wọ́n wà bẹ́ẹ̀. Ẹ rántí tó bá lọ, tó bá máa dé láti ibi tó lọ, ọmọ máa fọ́ ní tà, ọmọ máa fọ́ ní tà, ọmọ máa fọ́ ní tà láti wá bọ̀ wọn fans wọn pé kò sí nǹkan kan láti lè máa jẹ́ kí ẹnì kejì yẹn á wá jókòó, á máa wọ ẹni tó ní good case. Ṣé ẹ rò pé mi ò ní good case pẹ̀lú yín? Ìwọ ọmọ, ẹ rò pé mi ò ní good case pẹ̀lú ẹ? Má worry, má worry. Àdàbí tí n bá dìde, tí n bá ṣe anything, àbí mo tiẹ̀ pé any lawyer, àbí mo ṣe any lawyer, àbí mo gbẹ̀yàn kan, àbí mo bá adájọ́, àbí mo dìde mo ṣe anything against case yẹn, ó ní mi ò ó ń lò ní sunkún, máa bẹ́ẹ̀ pò máa sunkún. Ẹ má worry, ibẹ̀ yẹn ó bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin tí Ogun State, ẹ káàsán, ṣàlàáfíà lẹ́wà.